Ìjímèrè sọ́gígùn kọ́ ọmọ bá gungi aládì, torí téèyàn fi gungi aládì èèyàn mọ́ o. Bàbá tí mo sọ̀rọ̀ rẹ̀ fún yín, ó jẹ̀yà lórí àwọn ọmọdé bíi hin ojú ayé rẹ̀ tó fi ṣiṣẹ́ ìjọba civil servant. Ọ̀làṣọ mẹ́ta, kọ̀ǹdọ́kítọ̀ kan àtàṣọ kan àmúròdé lónìí, ó sì ní ṣẹ́ẹ̀tì kan àti ṣòkòtò tí ń bọ̀ lọ bí iṣẹ́. Ó jìyà púpọ̀ lórí àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ní nǹkan báyìí lọ́rọ̀ education, ó ń rúpa àtẹ̀sẹ̀ sí i. Ọmọ kìíní lọ ìlú èbó, kejì lọ ìlú èbó, ọmọ kẹta ó jáde yunifásitì, ó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ iléepo ní East. Ọmọ rẹ̀ lẹ́ẹ̀kẹrin ọ̀dọ̀gá nọ́ọ̀sì. Ọkàn bàbá ìwà balẹ̀ gbáà. Àwọn tìlú èbó méjèèjì dáwó jọ, wọ́n ra mọ́tò tó gbẹ, wọ́n jù sí i. Ń sì máa gbowó oúnjẹ lóṣooṣù. Bàbá ẹ̀ má ṣe wàhálà mọ́, tẹ́ fi kú ẹ̀ gbádùn fún un. Owó oṣù rẹ̀ kọ́kàn dọ́nú báǹkì yóò bá nínú àkáǹtì ẹ̀. Gbogbo ayé tí bàbá ọ̀jẹ́, gbogbo ìgbà tó wà ní civil servant wà ń wù ú pé à mọ́tò dáadáa lọ́kùnrin lẹ̀ yìí, kéèyàn náà jayé kó tó máa lọ tó 70 ní o. A máa tà tí Ondo State wàá gbé àlè nìbàdàn, àwọn èèyàn àlè nìbàdàn tí ó torí rẹ̀ wá láti Ondo State. Ó wá sí Ìbàdàn níjọ́ kan, ń padà níbi títí ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì, ó rí ọmọ kan. Tẹ́ ẹ bá ti kọjá Gbági tuntun díẹ̀, tẹ́ ẹ bá ti kọjá Gbági ọjà díẹ̀, nìyẹn náwó, "Lift, lift, lift" ní bàbá. Ah, bàbá tún wò lẹ́ẹ̀mejì pé ọmọ ọlọ́pọ́n bí ẹja báyìí. Ó di gàràràràràrà, bàbá park, bàbá tún mú reverse gàràrà. Ọ̀nà bó ló ń lọ? Ó ní Oǹdó lòún ń lọ. Ah, bàbá ní Oǹdó lọ ń lọ, wọn lóńdó, Àkúrẹ́ lòún ń lọ ń tòun. Ó ní bẹ́ẹ̀ bá dé Ifẹ̀ ká ẹ̀ jáwọn lẹ̀, wọ́n mọ̀ gbafẹ̀ lóńdó ń tòun. Ọba wọnú mọ́tò, ó wọnú mọ́tò bàbá, sọ̀kan sọ méjì. Bàbá ọmọ ẹ̀ńtọ́ mọ́ ń fẹ́. Bàbá ti ń pè, màá ràn ẹ́ lọ́wọ́, màá help ẹ, màá tọ́jú ẹ. Orí owó oúnjẹ tí wọ́n fi ránṣẹ́ sí i náà ni màá tọ́jú ẹ, màá help ẹ o. Ẹ ń bá sì rí mọ́tò pẹ̀lú bàbá yìí, ó ti láṣọ rí láwọn ọmọ rẹ̀ ti raṣọ fún ẹ, rò pé lówó ni, torí owó parọ́ mọ́ body rẹ̀. Bàbá bá ń ṣẹ́jú mọ̀kòmọ̀kò mọ́ ọmọ ọlọ́mọ ẹgbẹ́ àbílẹ̀ kẹrin ọmọ rẹ̀. Ẹ̀yin sọ wá ń lọ bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ̀yin ẹ̀já já débẹ̀ yẹn, ká ṣègbọ́ ọtí kọ̀ọ̀kan, ẹ̀yin kí mùgbọ́ ọtí kan kí wọ́n náà ṣe fàájì. Ọmọ ní òbúrú akáyín ọ̀jẹ̀gẹ̀dẹ̀ kí làwọn á tẹ́lẹ̀. Ọmọ tẹ̀lé odò hòtẹ́ẹ̀lì. Nígbà wọ́n dẹ̀ dó hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì tí wọ́n ó dé, ó gbé ọmọ yìí délé Ifẹ̀, wọ́n bá park ràn yìí tí park tí wọ́n park, wọ́n bá wò hòtẹ́ẹ̀lì. Bàbá ní wọ́n fò ní bàbá dúdú. Kí ni ìwọ fẹ́? Kí ni lọ fẹ́ ọmọ mi? Wọ́n ní kí wọ́n fò ní ẹlẹ́rìn dòdò. Wọ́n kó minerals síwájú ẹ̀, kólà kólà lọ́ba mu mineral kínní ló mú kejì. Bàbá ti mọ ẹlẹ́rìn dòdò, bàbá fetí ko ọ̀kan náà ti ń ṣe service níbi hòtẹ́ẹ̀lì, ó ti fetí kò létí. Èyí ò bá dé ló tún fetí ko bàbá létí padà. Wọ́n á mú bàbá, bàbá bá tẹ̀lé lẹ́yìn gẹ́rẹ́rẹ́. Ọmọ sáà ń wo ni pé ẹ̀yìn ó ṣe ó ṣe ò ṣe, bàbá ò fóònù ní nǹkan kan pé torí ẹni tó lówó lọ gáràjì ni ó ti lọ wọkọ̀, ẹni tí ò rí nǹkan jẹ ní dúró fún lift. Ọba gbéra, bàbá wọnú yàrá eléyìí náà dá èló lẹ pé 1 hour rẹ̀ a lè lójú wákàtí kan náà lọ níjọ́ àsọnù gágá lára yá ni. Ó wọnú yàrá, mùjísà Ọlọ́run tó rí, wọ́n sí ọyẹ́ dàálẹ̀. Bàbá bá ní kọ́mọ tí ó mú wọnú yàrá kọ́ lọ síta, kọ́ lọ bóun pé ọmọ tí ọjọ́ jókòó wá. Ọmọ yẹn náà lọ́rán padà. Ọba fetí kọ ọmọ létí, ọyá ẹ̀ máa bọ̀, daddy ní ẹ̀ máa bọ̀ nù ilé. Olóòfẹ́ jà àsun àbí o ti ní kí wọ́n bẹ́ẹ̀ ṣe àsun, ọyá máa bọ̀ nínú ilé. Ọwọ́ inú ilé, wọn jọ jókòó, sọ̀kan sọ méjì. Ọmọ ń retí pé òun fẹ́ jà sun, pé bàbá ó sì tó fi nǹkan kan sóun lápò. Ẹ rí báyìí bó ṣe wọnú lẹ́nu ni sọ́jà sun, ọmọ lòun ọjẹ́ wọ́n ń ṣe lọ́wọ́ níbi tí wọ́n ti ń ṣe àsun. Mùjísà Ọlọ́run tí ó rí ni wípé ọmọ lòun fẹ́ wọ toilet. Ẹ dákun, ẹjọ́ òun wọ toilet. Ọmọ sá pẹ́pẹ́pẹ́pẹ́ ní toilet. Ńgbọ̀ ya ní gbọ́ ẹ̀ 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 tí bàbá ń gbọ́ ẹ̀ ẹ̀ ẹ̀, ọmọ ti dorí kodò jọ̀wọ̀rọ̀ báyìí. Bàbá wa gbà pàpàpàpàpàpàpàpà. Nígbà tí bàbá yẹ orí ibi tó jókòó sí, toilet tó jókòó sí, pé Bọ́yọ́ lòun fẹ́ tọ́ àbí nǹkan kan ni rẹ́gẹ́dẹ́ lẹ̀ jẹ́ kúnbẹ̀. Òun dáràn, òun gbéṣẹ́ ra mọ́ ayé òun ta. Kí ni bàbá fẹ́ ṣe báyìí? Bàbá bá wá kọ́kọ́rọ́ mọ́tò pàápàá fẹ́ jáde. Nínú ibẹ̀ wọ́n sì ní kámẹ́rà. Ẹni mọ́tò tó bá wọlé síbẹ̀, kámẹ́rà ó gbé plate number yẹn. Tó bá ń lọ náà yóò gbé plate number. Bàbá escape, ó mú kọ́kọ́rọ́ ọ̀fọ̀ mọ́lẹ̀, ẹ̀jẹ̀ tán lára ọmọ torí nígbà ó gbọ́wọ́ rẹ̀ òkè jàwàrà lọ́wọ́ ọmọ ṣe, ọwọ́ ọmọ ṣe jàwàlà bó ṣe gbọ́wọ́ rẹ̀ òkè. Òun ti dáràn, ó fọmọ́ lẹ̀ ńbẹ̀ ní bàbá bá gbé mọ́tò lọ́ba lọ. Ọpẹ́ àwọn eléyìí ó tún nu yàrá ṣe. Sẹ́mọ̀ gẹ́gẹ́ bí òfin òtẹ́ẹ̀lì, téèyàn méjì bá wọlé, wọ́n gbọ́dọ̀ rálàáfíà méjèèjì kí wọ́n tó jáde. Wọn ò béèrè lọ́wọ́ bàbá pẹ̀lú àìsàfìsì ẹ mọ́ mówó mínírààsì tó kù ti kó nu mọ́tò ọ̀họ́. Kò kúkú mẹ́nìkan kan mọ́ ọmọ yìí, ọ̀ mẹ́nìkan mọ́ bàbá, bàbá ọ̀ mẹ́nìkan kan mọ́ ọmọ yìí. Wọ́n ń wọ́nà wípé bóò la ṣe mú bàbá yìí báyìí. Plate number mọ́tò rẹ̀ ni wọ́n rí lórí CCTV camera. CCTV camera mú plate number, ó mú tiwájú, ó mú tẹ̀yìn. Wọ́n rí i pé plate number yẹn, wọ́n á lọ sa nọ́mbà rẹ̀ wò. Ẹ mọ̀ pé plate number ó gba àdírẹ́sì ibi tí nọ́mbà tẹ̀ ń tó gba nọ́mbà. Wọ́n gbé gbogbo ẹ̀ jáde. Ẹ̀yìn ò ní wọ́n sọ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọ́n ṣèwádìí lórí ẹ̀. Wọ́n gbé òkú ọmọ lọ sí mọ́ọ̀gì, gbé lọ sí mútúárì nífẹ̀ẹ́. Wọ́n bá case lọ, wọ́n ń ṣèwádìí lọ. Wọn ò mọlé ọmọ, ṣùgbọ́n wọ́n rí fóònù taná sọ́bẹ̀ kánú pọ́ọ̀sì ẹ̀. Wọ́n sọ pé à ń rí òkú ọmọ yín lóòtẹ́ẹ̀lì o, báyìí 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 o. Àwọn èèyàn rẹ̀ yọjú nígbà wọ́n ti pe nọ́mbà bíi mẹ́rin lórí fóònù taná sọ́bẹ̀. Àwọn èèyàn rẹ̀ yọjú. Ó wá kú bí wọ́n ṣe rí bàbá mú. Àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọn ó ṣe o. Ẹ rí bí wọ́n ṣe mú Ṣeun Aníkúlápó Kútì. Bá a bá ń bú wọn, káwa náà ò búra wa. Ní àbá láyà táyà bá kó èèyàn téèyàn sọ̀kalẹ̀ tó fún ọlọ́pàá nígbà tí fòlà fòlà. Kí ló ṣẹlẹ̀ nígbà wọ́n arrest bàbá tán? Wọ́n rí bàbá mú torí nígbà wọ́n rí ibi tí nọ́mbà ọkọ̀ wà tí ẹ lọ mú bàbá, wọ́n yẹ kámẹ́rà tó wà lóòtẹ́ẹ̀lì, wọ́n yẹ̀ wò, wọ́n rí fọ́tò bàbá pé bàbá ló gbé èèyàn wọlé. Gbogbo corridor bí wọ́n ti ń wọlé, ibẹ̀ ní kámẹ́rà wà. Bàbá yìí ńgbà wọ́n gbà mú gbà tẹ́ ẹ fọmọ ṣe ritual tán, òtẹ́ẹ̀lì lẹ́gbẹ́ lọ. Ńgbà tẹ́ ẹ lo ń tẹ́ lò lára rẹ̀ tán, tọ́mọ ń pọ̀ ẹ̀jẹ̀, wọ́n ti bàbá mọ́lé. Gbogbo nǹkan tí bàbá ní láyé ló fi búra. Òun ọ̀bá ní òun ò ṣe nǹkan kan, òun ọ̀bá ní nǹkan kan, òun ò fọwọ́ kan. Lóòótọ́ lòun fẹ́ bá alájọṣepọ̀, ṣùgbọ́n ńgbà tí òun wọnú tọ́ílẹ̀tì, òun bá tí gbogbo ẹ̀jẹ̀ ti ń dà á lẹ̀ lára ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé máa yìí ó lo ọdún kan àbọ̀ ní remand, ṣùgbọ́n ńgbà tọ́lọ́run ó yọ ọ́, kí lọ́lọ́run fi yọ ìwádìí postmortem tí wọ́n ṣe. Àwọn ọlọ́pàá ṣèwádìí, wọ́n rí wípé nǹkan kankan ló fà á tí ẹ̀jẹ̀ fi dà lára ẹ̀. Wọ́n wá ń wádìí títí olóògbé, wọ́n tẹ gbogbo inú àwọn èèyàn rẹ̀. Wọ́n lọ́kàn lòun ń lọ Ìbàdàn ní o, òun ń lọ Ìbàdàn ní o. Ọ̀rẹ́ rẹ̀ kan ló wá sọ fún wọn pé ó ní oyún, kò fẹ́ káwọn èèyàn mọ̀, ó sì fẹ́ ṣẹ́ ẹ wípé ó lọ sí Ìbàdàn, ó lọ sí hospital ńbàdàn. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí wọ́n jọ sọ̀rọ̀ ń lọ send message yẹn sí. Lẹ́yìn eléyìí, Ọlọ́run tún kó bàbá yọ nípasẹ̀ pé nínú báàgì tọmọ ìgbẹ́njọ́ náà, wọ́n bá àwọn oògùn tí wọ́n fún lọ hospital, wọ́n bá káàdì hospital. Àṣé ńgbà tí wọ́n dọ̀ hospital tí wọ́n fẹ́ lọ wádìí wò, wọ́n ní ó yẹ kí ọmọ ẹ̀ ó ní bed rest lẹ́yìn ìgbà tí ó ṣẹ́ oyún tán, ṣùgbọ́n kò sówó kankan lọ́wọ́ ẹ̀. Kódà last owó tó kù lọ́wọ́ ẹ̀ ló fi ra oògùn, kò tí ì jẹun gan. Nígbà tí ò sówó ló fi ní kóun ọ́ manage ara òun, ńlọ́fàá ló fi dúró wọ lift. Bàbá ò béèrè, kò mọ tí ń ṣẹlẹ̀, ọkàn gbéṣẹ́ ra mọ́ náà ni ló gbé lọ òtẹ́ẹ̀lì. Ẹ ọ ń lọ báyìí, ọ ń lọ báyìí, kí wọ́n tó fi bàbá lẹ̀, ó lọ́dún kan àbọ̀ ní remand. Ìjímèrè sọ gígùn kọ́ ọmọ bá àgùngì aládé. Gbogbo ọ̀pẹ̀ kọ́ ló nígbà àgùn, sọ́ra lónìí o.